Ó ga o, ẹ̀yin olólùfẹ́ mi. Ìròyìn kan ni mo tún mú wá fún yín tí mo ní kí n tún sáré fi tó yín létí. Ṣé ẹ kúkú ti mọ̀ wípé mo ti promise yín pé gbogbo bó bá ṣe ń lọ, òun ni mo máa jẹ́ kẹ́ máa gbọ́. Ìròyìn tó tún tẹ̀ mí lọ́wọ́, tó tún tó mi létí, òun mo tún ní kí n tún sáré wá fi tó yín létí. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad ni o. A sì wà lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni. So ọ̀rọ̀ lórí ìyá Mohbad ni. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, wọ́n ní ó ṣeé ṣe kí ìyá Mohbad kó parí ìrìn àjò ẹ̀ sí Kirikiri o. Wọ́n ní ó ṣeé ṣe, ó possible kí ìyá Mohbad kó parí ìrìn àjò ẹ̀, kó parí ẹ̀ sí Kirikiri. Ṣé bí ìyá Mohbad ló lọ́mọ tí à ń jà fún yìí? Ṣé ẹ rí i pé ńgbà míì tí èèyàn ò bá ṣe nǹkan tó bá yẹ kí èèyàn ṣe lásìkò tí ó bá yẹ kí èèyàn ṣe, ẹni tó jàre ó máa ń padà jẹ̀bi ńgbà míì? Ẹ kíní ẹ ti wà nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. Tó o bá gbégbèsè tó yẹ kó o gbé lásìkò tó yẹ kó o gbé, tó o bá sọ̀rọ̀ tó yẹ kó o sọ lásìkò tó yẹ kó o sọ, ẹni tó jàre ó máa ń padà jẹ̀bi nígbà míì. Bí èmi ṣe ń fi ojú wo ọ̀rọ̀ ìyá Mohbad nìyẹn báyìí o, látàrí ìròyìn tí ó tó mi létí, torí wọ́n ní ó ṣeé ṣe kí ìyá Mohbad kó parí ìrìn àjò ẹ̀ sí Kirikiri látàrí àwọn àṣírí tó mọ̀ tí ò fẹ́ sọ, àwọn àṣírí tó mọ̀ tó dákẹ́ tí ò sọ, tó dẹ̀ ṣojú ẹ̀. Wọ́n ní ìyá Mohbad ó mọ ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo nǹkan tó ṣekú pa Mohbad, pé ìyá Mohbad ó mọ ọ̀pọ̀lọpọ̀ nípa ẹ̀. Ṣé ẹ kú dẹ̀ mọ̀ wípé ìyá Mohbad ó ti fẹ́ kan lọ sí court, tó ti jẹ́rìí, tó ti sọ nǹkan tí kò ṣẹlẹ̀? Ẹ má dẹ̀ gbàgbé, ní inú òfin ilẹ̀ Nàìjíríà, bó tiẹ̀ ti lè jẹ́ pé àkó tiẹ̀ lófin náà, bó tiẹ̀ ti lè jẹ́ pé à lófin nílẹ̀ Nàìjíríà, a kàn ń tẹ ojú òfin mọ́lẹ̀ ni, à lófin nílẹ̀ Nàìjíríà. Tí ẹ bá gbàgbé, ẹ má níbo ni mo tún yà sí yìí o, ẹ̀yin olólùfẹ́ mi. Tí ẹ bá gbàgbé, nígbà kan tí ọ̀rọ̀ òṣèlú kan ṣẹlẹ̀, tí wọ́n dá ìgbìmọ̀ kan sílẹ̀ tó ń pè ní Òpútà Panel, ibi tí mo ti mọ̀ wípé òfin kò múlẹ̀ ní Nàìjà, ẹni tó bá kàn wù wọ́n ni ọkàn lè fi òfin mú, ẹni tí kò bá wù wọ́n, òfin ò mú, òfin ò mú náà nìyẹn. Nígbà tí wọ́n dá Òpútà Panel sílẹ̀ ńgbà yẹn, tí ẹ bá gbàgbé, gbogbo àwọn tí ọ̀rọ̀ yẹn kàn, àwọn governor, àwọn president, kódà bàbá Ọbásanjọ́ ó wà náà wọn tí wọ́n pè sí Òpútà Panel ńgbà yẹn, ó dẹ̀ yọjú. Tí n bá sọ fún yín pé nínú gbogbo àwọn tó pè tí wọ́n yọjú, èèyàn kan ni ò yọjú, òun náà ni Ibrahim Gbàdàmọ́sí Babangida. Máa yẹn ò yọjú sí Òpútà Panel, kò dẹ̀ sí nǹkan tí wọ́n dẹ̀ ṣe fún un, wọn ò dẹ̀ gbé wọn, ò fọlọ́pàá gbé wọn, ò ṣe nǹkan kan. Ó dẹ̀ mú òfin yẹn jẹ, kò dẹ̀ yọjú sí Òpútà Panel. Ibẹ̀ mo ti mọ̀ wípé ọ̀rọ̀ Nàìjà kò sí òfin tó mú, ó lẹ́ni, ó lójú ẹni tí òfin mú, ó lójú ẹni tó fi mú. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyá Mohbad tí mo sọ pé kò sí òfin ní Nàìjà, so tí a dẹ̀ mọ̀ wípé gẹ́gẹ́ bí òfin Nàìjà, tí o bá ti parọ́ ní ilé ẹjọ́, gbogbo òlu ló parọ́ fún yẹn. Tí adájọ́ bá padà wá mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ yẹn kò rí bẹ́ẹ̀ mọ́, àbí ọ̀rọ̀ tó sọ yẹn irọ́ ló pa, ó ṣeé ṣe kí wọn náà jẹ nínú ìyà ẹ̀ṣẹ̀. O ò sínú ẹlẹ́ṣẹ̀ o, but wọ́n bí ẹ léèrè ọ̀rọ̀, ó dẹ̀ mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ deny pé o ò mọ̀ ń pa ẹ̀. At the end of the day, ajere ọ̀rọ̀ yẹn wá sí mọ́ ẹ lórí pé o mọ̀ ń pa ẹ̀, o wà ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, o gbọ́ sí i, o mọ̀ sí i, o dẹ̀ wá parọ́ ní ilé ẹjọ́, mí ni pé o parọ́ fún gbogbo Nàìjíríà nìyẹn. Ìyà ẹ̀ṣẹ̀ wà fún òun ni èmi ṣe ń wò wípé bọ́n ṣe sọ lóòótọ́ pé ó ṣeé ṣe kí ìyá Mohbad kó parí ìrìn àjò ẹ̀ sí Kirikiri. Kí ló mú ọ̀rọ̀ yìí jáde? Òun ni wípé wọ́n ní ọjọ́ kẹrin àbọ̀jọ́ karùn-ún tí Mohbad jáde láyé, òun ni wọ́n ti ń pín ogún ẹ̀. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn gan, I was surprised. Ó yà mí lẹ́nu pé ah, ọmọ ọmọ ṣaláìsì tà ṣaláìsì, ẹ ti ń pín ogún ẹ̀. Wọ́n ní ogún yìí, òun ni wọ́n fi kí ìyá Mohbad mọ́lẹ̀, tí wọ́n fi promise ẹ̀ wípé kó má sọ nǹkan tó ṣẹlẹ̀, tóun náà dẹ́ gbà bẹ́ẹ̀. Bá a tiẹ̀ tó á gbọ́ pé wọ́n ní wọ́n náà tún múlẹ̀, wọ́n ní wọ́n tún múlẹ̀, Wọ́n ní Wùnmí lọ gbé babaláwo ẹ̀wà tí wọ́n fi múlẹ̀. Bóyá ilẹ̀ ìmùlẹ̀ gidi ni wọ́n mú ní o, bóyá ìmùlẹ̀ èké pé kí ìyá Mohbad àtàwọn ẹbí ẹ̀ tó kù kọ́ má lè fi jẹ́wọ́ ní o, I don't know, but wọ́n ní wọ́n múlẹ̀ tí wọ́n dẹ̀ testify pé lóòótọ́ ni. Bóyá gbogbo nǹkan tó ń ba ìyá Mohbad lẹ́rù nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwa ń wò, but nísìnyí a ti wá rí i pé ọ̀rọ̀ lórí ogun Mohbad, òun ni ìyá Mohbad gan tẹ̀bàtì. Wọ́n ní kódà gan pé ńgbà tí wọ́n ní wọ́n máa fún side ọ̀dọ̀ wọn ìyá Mohbad, ó dẹ̀ pé wọ́n ní 20%, ẹ̀ bí i 20% àbẹ́lẹ̀ náà sọ pé ọ̀nà fẹ́ fún wọn pé àdúrà kí pé no, 20% ó kéré. Kàrímọ́ ló ń tú ọ̀rọ̀ yìí o. Kàrímọ́ ló ń tú àṣírí ọ̀rọ̀ yìí o. Òun ló ń tú àṣírí ọ̀rọ̀ yìí. So kẹ́ ẹ bá lè mọ̀ wípé ẹni tó mọ ìdí ọ̀rọ̀ yìí, òun náà ni à ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Kàrímọ́ ló ń tú ọ̀rọ̀ yìí o. Ó ní torí ogún ni ìyá Mohbad tí ò ṣe lè jẹ́wọ́ ikú tó pa ọmọ ẹ̀. Can you imagine? Tẹ́ ẹ bá dẹ̀ kúkú mú èmi fẹ́ kọ̀ tẹ́lẹ̀, right from beginning, èmi ò support woman yìí. Bó tẹ̀ ti lè jẹ́ pé wọ́n ní ká má bù mọ́, ká má bàjá mọ́, ká má fi sílẹ̀, pé gẹ́gẹ́ bí ìròyìn tí mo fún yín ní àná lórí fídíò tí mo ṣe fún yín tí ó kọjá pé àṣírí ńlá ti tú, àṣírí tó dẹ̀ ti confirm pé yà ibi tó ti ṣiṣẹ́ iná lélẹ́yìí, ẹni tó ṣiṣẹ́ iná lélẹ́yìí tí kò sáni àní bọ̀tán ní kákọ̀ṣe keep ẹ̀. So ẹ jẹ́ kí n wá tó wá fún yín ní another good, good news tó yẹ pé gbogbo ẹ̀ náà ló mú ọ̀rọ̀ yìí jáde. Tí ẹ bá gbàgbé pé wọ́n ní coroner inquest ó wà suspended ní ìgbà yẹn tí Wùnmí àti ìyá Mohbad tí wọ́n fi ń jó, tí wọ́n rò wípé àṣírí àwọn ti bò yà. Coroner inquest ó máa hold lóṣù yìí o, ó máa hold lóṣù yìí. Kódà bí mo ṣe gbọ́ gan, ẹ̀ẹ̀mejì ló máa hold lóṣù yìí. Ó dàbí pé ìkan bóyá ló máa hold ní 24, ìkan máa hold ní on the 30 oṣù táwa nú èyí, lórí ọwọ́ tó kanwọ́ àtẹsẹ̀ tó kẹsẹ̀, látàrí information tí mo fún yín ní àná lórí àṣírí láti mo sọ pé ó tún yẹn, ibẹ̀ lọ́wọ́ ti kanwọ́ tí ẹsẹ̀ ti kan ẹsẹ̀ tó ti fi kùn lókun. Coroner inquest ó máa wáyé padà. Ó wá lè jẹ́ láti coroner inquest yẹn o, òun ni ẹjọ́ ti máa, torí wọn ò lè dá ẹjọ́ ní coroner inquest. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, wọn ò lè dẹjọ́ ní coroner inquest. Wọ́n máa wá gbé láti bẹ̀rẹ̀ tó máa gbé lọ sí ilé ẹjọ́ gíga. Ó possible. Ẹni ló fẹ́ mi jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ̀yin ọmọ ìyá mi gidi, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, God bless you, God bless you, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ tó ṣe máa tún subscribe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí náà, ẹ tún máa tún subscribe. Kẹ́ ẹ subscribe yẹn náà ló dá so kí n lè máa mú information wá fún yín. Tẹ́ bá ti wá subscribe yẹn o, ẹ má tún wá gbàgbé o. Ó dàbí ẹni pé ẹ̀yin kan ẹ kàn subscribe ni, aago pélébé kan tó wà ń bẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ tẹ aago yẹn náà. Aago yẹn ló wọ́n máa fún yín ní notification gbàgàm gbàgàm gbàgàm. Ó ti yé yín, ẹ tẹ aago yẹn náà. So kí ni nǹkan tí mò ń bá lọ ni pé coroner inquest ó máa wáyé látàrí ọ̀rọ̀ yìí náà ni. Wọ́n ti gbé ìgbésẹ̀ gidi pé àní rí justice fún Mohbad yẹn sẹ́, àní kẹ́ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ṣé nǹkan tó kọ̀ wá ń dùn mí ni pé àwọn tó ti fẹnu já wáyà, àwọn tó ti sọ̀sọ̀kúsọ, àìmọye ẹni tó yẹ pé kò mọwọ́ kò mẹsẹ̀ nínú ọ̀rọ̀ yìí o, but látàrí ìsọkúsọ tó sọ, ọ̀rọ̀ tó sọ, ìjẹ́rìí tí òṣojú ètò ló ń jẹ́rìí, òun náà jẹ́nu yà yẹn. Ẹ̀yin máa wò. Ẹ lè fẹ́ mi, ẹjọ́ ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, kẹ́ tẹ̀lé mi, Ẹlẹ́yẹlé Global TV. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ya Mohbad nìyẹn o, tí wọ́n ní à ń wò àfàìmọ̀ kó má parí ìrìn àjò ẹ̀ sí kirikiri. Ìwọ ló lọ́mọ o, tó yẹ kó máa gba oríyìn, tó yẹ káwọn èèyàn máa rọ̀ ẹ́, kọ́ máa kí ẹ, kọ́ máa gbé ẹ gẹ́gẹ́gẹ́gẹ́. Ìwọ ló wá dẹni àbùkù, ló wá dẹni yẹ̀yẹ́ látàrí nǹkan tó fẹ́ jẹ, nǹkan tó fẹ́ jẹ tí kò jẹ́ kó gbọ́n. Ìyá Mohbad akékèké awíwíwíwí, but èmi gbàládùá fún ẹ pé kọ́lọ́ má jẹ́ kí ìrìn àjò ẹ kó padà sí kirikiri. Àdúrà lèmi gbà fún ẹ. Ẹ rí lè fẹ́ mi, ẹ jọ àní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Ẹ àní rí jù báyìí lọ. Ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Mo tún ń padà bọ̀. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ mi ò ní lágbára Èdùmàrè. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Coroner inquest ó ń padà bọ̀ lóṣù yìí náà ni. Ire o,